Àyànfẹ́ Àròmú tún dé bí mo ṣe ń dé, torí dídé dídé ní tewé adé, ìmọ́lẹ̀ ewì tún gbọ̀nà àrà dé. Mo ṣèbà gbogbo ládéládé, ìbà ẹ̀yin tí ẹ ti ṣe ṣáájú kí n tó dé, ìbà gbogbo pèdèpèdè, ìbà gbogbo akọrin ewì lóde, a ò ní bá wọn ròde àlọ́ọ̀dẹ. Ẹni bá ní a má bọ̀ ní òní tàjòdè. Afẹ́fẹ́ ewì tó fẹ́lẹ́lẹ́ ibi re ni ó fẹ́ mi dé. Ẹ̀wúfù àrògún wo ibi tó dà sí mi rè. Èmi àtọmọ ajá ní kòkó tún méwì mìíràn dé gẹ́gẹ́ bí ìṣe. Àgbà onígègé ìjìnlẹ̀ mo rí ọ́n bẹ̀ wọ́n dúró re. Ẹ yá wa létí ìgbọ̀kọ̀ òun àyà ìgbàṣe. Fetíṣẹ̀yẹ àtàrí kí o gbọ́ làbárè. Èdè àìyedè ti dáyé ọjọ́ pẹ́. Àìgbọ́ra-yé ti ń bẹ́ nílẹ̀ yìí ilẹ̀ ta sí. Èmi ló dé tédé ọmọ aládé ò fi yéra. Àná alánà lèmi rẹ jọ sọ̀rọ̀ tó gún régé. Òní olónìí ló sọ̀rọ̀ àná di bá mi. Ìgbà wo gan-an làjọrò Yorùbá fẹ́ mọ́yán lórí? Ẹ̀tẹ̀ la fẹ́ sílẹ̀ yìí tá à ń pa làpálàpá.
Ọmọ ajá lé koko, mo fẹ́ sojú abẹ níkòó, mo fẹ́ yánràn kí n kéwì débi kókó, kí n máa mọ ọ̀rọ̀ bí a mọ kókó tí ń mọ kòkò, kí n ṣági lọ́gbẹ́ ká gbọ́ tẹnu òrókò, torí iná ọ̀rọ̀ yìí ti jó dórí kókó. Iná tó jó igi òrókò, ẹ jẹ́ n wí kí n pàrókò ránṣẹ́ ká yànnàná ọ̀rọ̀ tó ta kókó nípa èdè tí ò yédè nílé lóko, ká yọ ọmọ ilé sọ́tọ̀ kúrò nínú ọmọ oko. Ẹ jókòó máa gúnmu ọ̀rọ̀ pẹ̀lú kókó, ó ń gbóná fẹlifẹli. Ẹni tí ò bá farabalẹ̀ á jẹ̀kó, ṣòbó òrókò tó bá japájánú á jẹ́ kòbókò.
Èdè Yorùbá jédè tó nítumọ̀ tó dájú. Èdè àdúgbò yélédè tán sún mọ́ra. Yorùbá ló lákànlò èdè, àwa la lòwe. Àìgbọ́ra-yé ti wá jẹ́ láàrin ọmọ aládé. Ẹ̀yà tó bá kùnà fìmọ̀ṣọ̀kan kì í mórí bọ́. Níṣèjọba àǹfààní wọn jíjò ní jóná. Yorùbá nìran tí ń ṣèpàdé ìdákọ́ńkọ́ tí a tún máa ráwọn agbẹ̀yìn bẹbọ jẹ́. Wọ́n ti ní kòkòrò tí ń jẹ́fọ́ lára ẹ̀fọ́ ló wà. Ẹni tí ó bá jọ́ ṣàkálá kó jọ́ ṣàkálá. Ẹni tí ó bá jó ṣòkòlò kó jó ṣòkòlò. Èwo lọ̀ṣàkà ń ṣoko tí ò lè mẹ́gbẹ́ lékè? Yẹmí bí ọlọ́gbọ̀n ọ̀rẹ́ tí dọjọ́ alẹ́. Èwo nìkùn sínú ọmọlàkejì fọjọ́ pípẹ́? Kí la fẹ́ gbà nù ká dìtẹ̀ mọ́ra ẹni? Kí lè rẹ̀ rẹ́ nù ìrẹ́pọ̀ àfojúṣe tá ò fọkàn ṣe? Bí iṣẹ́ ò bá wọ̀, kó ní kálukú rìnrìn ọ̀tọ̀ọ̀tọ̀ wa tọ́. Yorùbá ò ní tẹ̀yìn àmúyán 20 ọdún jóni lọ́wọ́ fẹlifẹli. Kí ni láárí ọ̀yàyà fojúṣe tí ò fẹ́ ní dọ́kàn? Yorùbá ní sọ̀rọ̀ àlùfàǹsá sórí adé. Tọba aládé tó ń fẹnu tàbùkù àṣà àti ìṣẹ̀ṣe. Èrè kí la fẹ́ gbà nù ìjà abẹ́lé orí afẹ́fẹ́? Ó tọ́ kíkù sínú ọdún pípẹ́ rodò lọ mú mi. Ẹ̀bá já pàrònú wa òun ọ̀dọ̀fin. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ dọwọ́ ìran ládéládé. Ìṣọ̀kanlẹ̀ ìdọwọ́ ojúlówó ọmọlúàbí.
Èdè àìyedè, ọ̀rọ̀ la fi dálé ayé, olúwa mi lọ̀rọ̀ ọ̀hún. Èdè ni atọ́kùn ọ̀rọ̀, ọ̀rọ̀ tí ò yọ̀rọ̀ ní jẹ́dẹ̀ àìyedè. Kádèdè ò ní sọmọ elédè dáláìgbèdè, tọmọ elédè fi ń pèpè kú pèlédè. Lọ́jọ́ tí ọmọ ti ń bọ̀ wálé ayé ló ti méde ẹ̀ dání. Odi tí ò lè sọ̀rọ̀ ó lédè tó gbọ́yé, ẹranko inú igbó lédè tí wọ́n fi ń sọ̀rọ̀ síra wọn. Ìtàn ló ń ṣàtọ́nà èdè tí wọ́n fi ní ká máa wí báyìí, ká máa kà báyìí. Àmọ́ òun níbi àtàbòsí bọ́nú tàndé ló fi ewu tọ́rọ̀ wa ò fi yéra wa. Irọ́ burúkú tá a pa mọ́tàn náà ló mú rí ọmọ aládé wọgbó lọ. Ẹni fẹ́ jogún kógún, àwọn ní pàtàkìtàn. Bí irọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan lòdodo ó bá. Bọ́rọ̀ bá sì balẹ̀ á dìtàn. Bọ́rọ̀ bá jọ tẹni tá ò lè fèsì, á jẹ́ pé ẹrù ìjà ní polúwa rẹ̀. Má foko mi dálà, ọjọ́ kan là á kọ́, mi ò ní gbọ́, mi ò ní gbà ní dógun sílẹ̀. Ọ̀rọ̀ tó bá pẹ́ nílẹ̀ á máa gbọ́n ju ni. Àgàbàgebè tó wọnú àṣà Yorùbá la fi pe àṣà àtọ̀húnrìnwá lédè tó yanrantí. Èdè tiwa ò jọjúmọ́, àṣà tiwa ò wá mọ́. Àwọn ọ̀dàlẹ̀ èdè ló tà wá sóko aláwọ̀ funfun. Èké ti dáyé ọjọ́ pẹ́, àṣà dàpọ̀ mu. Bónígbá bá ṣe pé gbá rẹ̀ la ó bá pè é. Bí o bá tara ilé rẹ lọ́pọ̀, o ò lè ríra lọ́wọ́n. Tó o bá fẹnu tẹ́ńbẹ́lú ọmọ ìyá rẹ, àwọn ẹ̀yà tó kù wọ́n bá ẹ kó mẹ́rẹ̀. Wọn yóò nílùú àwọn ló sunwọ̀n jùlọ pédè àwọn ló pegedé jù lágbà. Ṣèbí tá a bá kẹrú inú ẹrú ó bàjẹ́. Bí wọ́n bá ní ká pìtàn àwọn àtọ̀húnrìnwá.
Gbogbo èmi ọmọ ajẹ̀gbín ọmọ ẹnu dùn juyọ̀ lẹ́yìn 18th century lọ́jọ́sí ni a ó kà mọ́lùú mìíràn. Ifẹ̀ Oòyè ní Lágelú ti ṣẹ̀ wá, Àfọ̀njá níbi tó ti ń bọ̀ kó tó gbà lọ́rin lọ. Ṣé kí n máa wí ni àbí kí n dákẹ́? Ibi tí ò bá bá yé ọmọ ló ṣàlàyé èdè mọ́. Àti ní Bìní àti Àòṣì, ọmọ ìyá ni wọ́n jẹ́ nígbà náà. Má sọ bẹ́ẹ̀ mọ́ pédè rẹ ló dáa jù, páàlà bàbá rẹ ló dé àyín. Àmì ìdánimọ̀ lásán ní èdè jẹ́, kì í ṣe tẹlẹ́yàmẹ̀yà bí ẹ ti gbé e. Bí ìfẹ́ bá ti wà, àtìtàn àti èdè kò ní dìjà. Ọmọ Odùduwà nílé lóko, ọmọ ajá lé koko tí ṣáwélé koko. Ẹ má jẹ́ kẹ́sìn ó sọ yín di alátakò ara yín, kí ẹ sì má fi àtàǹpàkò júwe ilé bàbá tiyín mọ́. Ẹ jẹ́ á gbà fúnra wa, ká bọ̀wọ̀ fún yàtọ̀ tó ń bẹ nínú èdè ara wa. Ọmọ ajá lé koko mò ń lọlé. Mo ò ní fọwọ́ òsì júwe ilé bàbá mi, mi ò sì ní fọwọ́ òsì jẹun. Ìfẹ́ tayọ èdè, ẹ jẹ́ á lò fẹ́ẹ́.
Àgbẹ̀ wa ṣe tán ìrẹ̀lẹ̀ ìkáró, àlùkò wa fọ̀hùn tán ìrẹ̀lẹ̀ ìkosùn, lékèlékè wa pèdè tán ìrẹ̀lẹ̀ ìkẹfun. Àwa la kéwì tí fèwì jíṣẹ́ orí fáráyé, àwa lónígègé àkàgbádùn níyàn. Ẹ lè kàn sí wa fún àròfọ̀.